Sentenced to life.
Mo ti send ẹ̀ sí wọn.
Okay. You can add it in.
I will need the power bank. I will need the power bank.
Okay.
Ẹ wo lọ́ọ̀yà yìí, lọ́ọ̀yà yìí máa bọ̀. Ẹ súnmọ́.
For the rule of law, and it's a signal warning to any criminal in our society that no matter the time may be grinding slowly, it will grind smoothly at last. And thirdly, this is to establish further to the public that the judiciary is the last hope of the common man. Victory have been established for the rule of law. I won't say more than that.
Ẹ bá wọn ṣókí Yorùbá sà.
Ẹ àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Bí irọ́ bá ń lọ lógún ọdún, àwa Yorùbá ní ọjọ́ kan lóòótọ́ máa bá. Ọjọ́ kan náà ti délé ní. Ẹni bá ń hùwà ìkà, ẹni bá ń hùwà ọ̀daràn, òun ni ilé ẹjọ́ fi lélẹ̀ lénìí wípé bó pẹ́ bóyá ìkà kan níkà, bó pẹ́ bóyá òtítọ́ á lékè irọ́. So ẹ ti gbọ́ nǹkan tó ṣẹlẹ̀. Àwọn tó bá ń hùwà ọ̀daràn nínú àwùjọ wa yìí, eléyìí á kọ́ wọn lọ́gbọ́n. Bó bẹ́ẹ̀ bó tiẹ̀ pẹ́ títí ká má rí rẹ̀ rí, ọwọ́ òfin á tẹ̀ wọ́n. Òun ló dẹ̀ ṣẹlẹ̀ lénìí. So ilé ẹjọ́ ti fi ìdájọ́ lélẹ̀.
Hello, sir.
Ẹni tí ò bá dẹ̀ tẹ́ lọ́rùn, ó mọ ibi tó máa yà sí.
Kí ni ìdájọ́ ilé ẹjọ́ sà?
Eh?
What is the judgment, sir? In English, sir.
Were you not, Were you not in court?
Just run down here from there.
Ẹ bá wa sọ kí ni ìdájọ́ yẹn sà?
Before we set our camera, you started speaking, sir. We want to put it on camera, sir.
The judgment is clear.
That
In count one, the six of them were sentenced to 7 years imprisonment with hard labor. On count two, they were sentenced to life imprisonment without an option of a fine. Then the seventh defendant, because they say we have not proved beyond reasonable doubt the offense, property or evidence, is discharged and acquitted. That's the judgment.
Kí ni ìdájọ́ yẹn ní Yorùbá sà, káwọn tó ń wà lè gbọ́?
Wo
Èdè ìbúlẹ̀ fi sọ̀rọ̀.
Ọlọ́run ṣàánú.
Yorùbá ni. Kí ni ìdájọ́ yẹn gan ní Yorùbá?
Ilé ẹjọ́, àwọn ọ̀daràn méje ta kó wá nínú ẹ̀sùn kínní, wọ́n ní kán máa lọ fi ọdún 7 lọ jura lọ roko ọba pẹ̀lú iṣẹ́ àṣekárakára. Ẹ̀sùn kejì, ẹ̀wọ̀n gbére, life imprisonment, kán máa lọ sí ẹ̀wọ̀n gbére. Ẹ̀sùn kẹta, ẹnì keje ta fi kàn wọ́n ní àfìdí ẹ̀ múlẹ̀ kúnná tó, wọ́n ní kó máa lọlé ẹ̀ láyọ̀ àtàlàáfíà.
Orúkọ yín lẹ́ẹ̀kan sà.
Ṣé orúkọ mi? Adékọ́lá Ọlọ́wọ̀yìn lórúkọ mi.
Ẹ ṣé sà.
Agbẹjọ́rò àgbà.
Gbogbo olólùfẹ́ BBC News Yorùbá, a sọ pé etí tó gbà lọ yóò láǹfààní láti gbọ́ àbọ̀. Ìdájọ́ ti wáyé lórí Alfa Babatunde tí wọ́n fi wọ́n mọ̀ bí ọmọ ṣe rá nílé ìjọsìn wọn. Gẹ́gẹ́ bí ẹ ṣe gbọ́ lẹ́nu agbẹjọ́rò fún ìjọba, lára àwọn kan ọjọ́ kan ẹ̀sùn tán fi kàn wọ́n, ìdájọ́ tó wáyé lórí ẹ̀ òun náà ni pé kí wọ́n lọ fi àṣekókú aṣọ péńpé roko ọba nínú ẹ̀wọ̀n gbére.
Àwọn aṣojú ìjọba tí ó ń ṣojú fún ọgbà ẹ̀wọ̀n ti gbé Alfa Babátúndé tó jẹ́ olùdásílẹ̀ ìjọ Sọtítóbirẹ̀ lọ báyìí, lẹ́yìn tí adájọ́ sọ wípé ẹ̀wọ̀n gbére ní kí wọ́n lọ́ọ́ fi jura lórí ẹ̀sùn tí wọ́n fi kàn tó ní ṣe pẹ̀lú ọmọ tó rá nílé ìjọsìn náà lọ́dún tí ó kọjá. Bó ṣe ń lọ lẹ́yìn láǹfààní láti wò síwájú sí láti High Court tó wà nílùú Àkúrẹ́. Àwọn ọmọ ìjọ pọ̀ níta tí wọ́n retí ohun tí yóò jẹ́ ti ìdájọ́ náà, bẹ́ẹ̀ sì ni ọ̀gọ̀rọ̀ èrò ló ń bẹ láàrin ìgboro báyìí. Ẹ wo bá wọjà, ẹ wo bá wọjà wọlé yẹ pòórá.
Live, live, live.
Live, live.
Ó wá fa wàhálà ní kóòtù, ṣé kóòtù ló yẹ kó ti máa fa wàhálà?
Láti òwúrọ̀ bíi aago 9 tí a ti nírètí pé ìdájọ́ ọ̀hún yóò bẹ̀rẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ èrò ti pọ̀ níta ibi tá a wà yìí.
Careful so that you don't attack. Careful so you don't attack.
Now, close now.
Lára àwọn olùwòran ló ń bá àwọn agbófinró fa sùúrùtù yìí lẹ́yìn ìgbà tí ìdájọ́ ọ̀hún ti wáyé tán. A ò mọ tí wọ́n jọ dàpọ̀, ṣùgbọ́n gbódò ńróṣọ ńlá ló ń wáyé báyìí láàrin. Gbogbo àwọn tó dúró láti òwúrọ̀ tí aago 3 tí ìdájọ́ ò kúrò ládùúgbò tá a wà yìí. High Court tí ìdájọ́ náà ti wáyé súnmọ́ tòsí ọjà NEPA nílùú Àkúrẹ́, olú ìlú ìpínlẹ̀ Ondo, lẹ́yìn tí àwọn tí ó ń mójútó ọgbà ẹ̀wọ̀n yìí, Nigerian Prison Service, wọ́n gbé Alfa Babatunde lọ tán ni wọ́n tó láǹfààní láti ṣí ẹnu ọ̀nà àbáwọlé sí ilé ẹjọ́ náà. Ọ̀kan ìjọba àwọn oyè míì tó rọ̀ mọ́ ṣẹlẹ̀ yìí láà máa láǹfààní láti mọ́ síwájú àti síwájú sí. What's happening here? Why are we here?
Interview from the press council.
Is this still on? A fẹ́ wòye ká bóyá láǹfààní láti bá ẹni tó jẹ́ agbẹjọ́rò fún ẹni tí a fẹ̀sùn kàn, ẹni tó jẹ́ láìka yìí, kí a gbọ́ tẹnu wọn náà, kí ọ̀rọ̀ ọ̀hún kó mọ́ fi síbì kan, kó mọ́ dàbí ẹni pa àfárí apá kan àdábì kan sí. Ẹ gbọ́ láti ẹnu agbẹjọ́rò fún Alfa Babátúndé náà.
What's your reaction? Your name, sir?
Your name, sir?
My name is Akinyemi Omoware.
What's your reaction to this
judge?
The judgment has been delivered. The judgment is either against or for, and whoever the judgment is against has the right of appeal. The fact that a judgment is against the defendant today does not mean they can't exercise their right of appeal. We will consult with them and take the necessary steps.
Ní Yorùbá. Yorùbá.
Yes, wọ́n ti dájọ́ lẹ́ni. Tí èèyàn méjì bá lọ sílé ẹjọ́, èèyàn kan á jàre, èèyàn kan á jẹ̀bi. Pé adájọ́ sọ pé èèyàn kan jẹ̀bi àbí èèyàn kan jàre, ìyẹn ò fi hàn pé wọ́n, ìyẹn ò míì pé wọn ò lè gbé ìgbésẹ̀ láti lọ sí ilé ẹjọ́ tó tún ga jù yẹn lọ. Àwọn tí wọ́n fẹ̀sùn kàn tí wọ́n sì dálẹ́bi lẹ́ni, wọ́n lẹ́tọ̀ọ́ lábẹ́ òfin láti lọ sí ilé ẹjọ́ alága mẹ́ta, èyí tá à ń pè ní alága mẹ́ta. So kò tán síbí, kò tán síbí rárá.
Ẹ jẹ́ àmọ́ orúkọ yín àtẹ̀tẹ̀ ṣojú fún wa.
Akínyẹmí Ọmọwárẹ̀.
Ta lẹ ń ṣojú?
Ani?
Ẹ ń ṣojú ta ni?
Fifth and sixth defendant.
Don't end it, please.
No. 4-2.
Sir?
Abẹ́bẹ̀ yẹn ló wà pa. So I was able to. Síwájú sí.
Lára ẹ̀sùn tí wọ́n fi kan Alfa bí adájọ́ ṣe sọ, òun náà ni pé wọ́n ṣe ìgbọ̀wọ́ fún ìjínigbé, aiding and abetting. Conspiracy ní kẹta tí wọ́n fi kàn wọ́n, bígbà tá a gbìmọ̀ ṣe nǹkan búburú ní ìkórajọpọ̀ láti ṣe bí ní ẹ̀sùn bíi kẹta tí wọ́n fi kàn wọ́n. Inú àwọn bíi méje tó sì wá, àwọn mẹ́fà ni wọ́n dájọ́ fún. Ẹnì keje tó pè ní wọ́n ní òun ò mọ̀ sọ̀rọ̀, òun kò mọ́wọ́ mẹ́fà wọlé lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ oṣù lẹ́yìn gbàgà.
Ní ilé ẹjọ́ gíga tó wà lákùrẹ́ la sì tún wà báyìí lórí ẹ̀sùn ṣíṣagbátẹrù ìjínigbé. Ẹjọ́ gbére náà dá fún Àlùfáà Sọtítóbi rẹ̀ àti àwọn èèyàn yòókù lórí ẹ̀sùn pípanupọ̀ ṣe aburú ni wọ́n dá ẹjọ́ ọdún 7 fún wọn. Ṣùgbọ́n agbẹjọ́rò fún wọn ti sọ wípé tí àwọn bá sọ̀rọ̀ pẹ̀lú Àlùfáà Sọtítóbi rẹ̀ tán, lẹ́yìn náà làwọn mọ ìgbésẹ̀ táwọn ó gbé, ṣé wọ́n gba ẹjọ́ náà ni àbí wọ́n ó gbé ẹjọ́ lọ ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn. Níwájú ilé ẹjọ́ náà ni àwọn èèyàn ń lọ tí wọ́n ń bọ̀ yìí, àwọn èèyàn sì ń dúró táwọn èèyàn ń sọ nípa ẹjọ́ tí wọ́n dá náà. Bó bá ti ń lọ, a máa fi tó yín létí. Àwọn èèyàn sì tún pé síta tí wọ́n ń sọ̀rọ̀ tán sọ̀rọ̀ nípa bí ẹjọ́ náà ṣe lọ. Àwọn nínú àwọn tí wọ́n ń ṣe tó ń ṣe tó ń jẹ́ alátìlẹyìn fún Àlùfáà Sọtítóbi rẹ̀ tí wọ́n dájọ́ ẹ̀wọ̀n gbére fún lónìí, díẹ̀ nínú wọn ló wà ní ìfònàbẹ̀ tí wọ́n ti péjú síbí láti ìgbà tí wọ́n pọ̀ jù báyìí lọ tẹ́lẹ̀, ṣùgbọ́n ó dàbí ẹni pé wọ́n ti ń lọ lọ́yọ kọ̀ọ̀kan lẹ́yìn ìgbà tí wọ́n ti dájọ́ tán, tí wọ́n sì ti gbé àwọn tí wọ́n dájọ́ ẹ̀wọ̀n gbére náà fún, tí wọ́n ti gbé wọn lọ sí ọgbà ẹ̀wọ̀n. Tí àwọn èèyàn bá lè rí ní fònà, ẹ rí i pé àwọn èèyàn náà dúró díẹ̀ ni wọ́n dúró tí wọ́n sọ̀rọ̀, tí wọ́n ń ní ẹyọ kọ̀ọ̀kan, ní méjì méjì, ní mẹ́ta mẹ́ta.
Òjò sì ti ń lé wọn kúrò ní ibibẹ̀. Àwọn nǹkan tí àwọn ń sá fójò, àwọn ẹlòmíín lọ́nu wọn, ẹlòmíín sì ń dúró ní abẹ́ òrùlé tán ń sá fún òjò, àwọn ẹlòmíín sì ń lo àbùradà nù wọn. Ẹ̀yẹn wa nílé, ó dàbí ẹni pé àní rí jù báyìí lọ nítorí pé òjò ti ń lé àwọn èèyàn kúrò ní ojú pópó. Kò fẹ́ sí èrò tó wà níbí tẹ́lẹ̀, wọn ò fẹ́ sí mọ́ báyìí. Fún àwọn ẹni tó bá ṣẹ̀ darapọ̀ mọ́ wa ní wájú ilé ẹjọ́ gíga ìpínlẹ̀ Ondo tó wà lákùrẹ́ ni a wà, níbi tí wọ́n ti dájọ́ fún àlùfáà Sọtítóbirẹ̀ àti àwọn èèyàn rẹ̀ márùn-ún tí wọ́n dá ẹjọ́ ẹ̀wọ̀n gbére fún wọn lórí ẹ̀sùn ìṣagbátẹrù ìjínigbé, àti tí wọ́n sì tún dá ẹjọ́ ẹ̀wọ̀n ọdún 10 fún wọn, ẹ̀wọ̀n ọdún méje méje fún wọn lórí pípanupọ̀ ṣe ohun aburú, èyí tí olóyìnbó ń pè ní conspiracy. Ní kété tí wọ́n ti dájọ́ náà tán ni àwọn òṣìṣẹ́ ọgbà ẹ̀wọ̀n ti gbé àwọn tí wọ́n dájọ́ gbére náà fún, wọn ti gbé wọn lọ. Wọn ò gbé wọn gba wájú ilé ẹjọ́ náà, ọ̀nà ẹ̀yìn náà gbé wọn gbà torí kí àwọn èèyàn má bàa, torí pé àwọn èèyàn ti pé síwájú ilé ẹjọ́ bíi nígbà náà ni wọ́n gbé wọn lọ. Wọ́n sì ti gbé wọn lọ, àwọn èèyàn sì ti sọ̀rọ̀, àwọn agbẹjọ́rò fún ìjọba ti sọ̀rọ̀, wọ́n ti pé àwọn ẹjọ́ náà tẹ́ wọn lọ́rùn. Agbẹjọ́rò fún ọ̀kan lára àwọn tí wọ́n pè lẹ́jọ́ náà sì ti, àwọn bíi méjì tán pè lẹ́jọ́, ó sì sọ pé àwọn ó jókòó pẹ̀lú àwọn ẹni tí wọ́n dájọ́ gbére náà fún, ní tí wọ́n bá wí, tí wọ́n bá sọ pé ó tẹ́ wọn lọ́rùn, àwọn gbà. Tí wọ́n bá sọ pé kò tẹ́ wọn lọ́rùn, pé àwọn ó gbé ẹjọ́ náà lọ ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn, pé ní táwọn ó sì ṣe náà nù, ní tí àwọn ẹni tí wọ́n dájọ́ gbére náà fún bá sọ ni àwọn yóò ṣe. Lẹ́yìn ìgbà tí wọ́n dá ẹjọ́ náà tán, ẹnìkan nínú àwọn aráàlú tó wà níbí ó tiẹ̀ ó wá wájú ilé ẹjọ́ tó bara jẹ́ tí ó fẹ́ dàbí ẹni wọ́n fẹ́ jà pẹ̀lú ọ̀kan lára àwọn agbófinró tó wà níbí, ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ̀yìn ó padà lọ. Àwọn tí wọ́n sì wá tó ẹ bí wọ́n jẹ́ bí alátìlẹyìn àwọn tí wọ́n dájọ́ fún àwọn náà, òjò ti ń tú wọn ká díẹ̀díẹ̀, wọn ò pọ̀ bí wọ́n ti pọ̀ tẹ́lẹ̀ mọ́ ní wájú ilé ẹjọ́. Tọ́ wo bá ti ń jẹ́ àmọ́ fi tó yín létí tí wọ́n bá lọ gbé ẹjọ́ náà lọ ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn ni. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa gbogbo nǹkan tí ó ṣẹlẹ̀ níbí, ẹ má gbàgbé láti máa kàn sí wa ní ojú òpó wa ní orí ẹ̀rọ ayélujára www.bbcyoruba.com, àbí lórí Facebook BBC News Yorùbá, àbí lórí Instagram @BBCNewsYorùbá. Tẹ́ bá ti débẹ̀ báyìí, gbogbo ohun tó bá ń lọ nípa ìgbẹ́jọ́ yìí àti gbogbo nǹkan tí ó bá jẹ mọ́ ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ káàárọ̀ òjíire àti ní gbogbo àgbáyé, tẹ́ bá ti débẹ̀ báyìí, ẹ mọ̀ bá ní gbogbo bá ṣe ń ṣẹlẹ̀. Ní tó bá yẹ pé ìròyìn tó fẹsẹ̀ múlẹ̀ ni tá a ti fìdí ẹ̀ múlẹ̀ ńlá ńlá wa máa ń gbé jáde, àì gbé ìròyìn òfegè jáde. Gbogbo ìròyìn tẹ́ bá ti bá ní ọ̀dọ̀ wa tó kí ẹ mọ̀ pé ìròyìn tí ó yanrantí tó fìdí múlẹ̀, tí è ṣe ìròyìn tẹ́ mọ̀ pé ṣé báyìí ní àyí bẹ́ẹ̀ kọ́. So nítorí náà, ibi la fi àdàgbé torí bí ọ̀rọ̀ yìí bá ṣe ń lọ, ẹ̀yin sá mọ́ jìnnà sí wa, ẹ mọ́ jìnnà sí wa. Tí gba tẹ́ bá ti fẹ́ mọ̀ nípa ọ̀rọ̀ yìí bó ṣe ń lọ, bí tẹ́ bá ti wọ bbcyoruba.com, Àbí kẹ́ ẹ lọ @BBCNewsYorùbá lórí Facebook àbí @BBCNewsYorùbá lórí Instagram. Gbogbo bọ́rọ̀ yìí ṣe ń lọ ìní ẹ̀ mọ̀ gbọ́, àti gbogbo ọ̀rọ̀ tí ó bá jẹ́ nǹkan tí ó jẹ́ tó mú láyà, tó yẹ pé nǹkan tí ó jẹ mọ́ ọ̀rọ̀ ilẹ̀ káàrà òjìrì àti gbogbo àgbáyé, gbogbo tó máa ń ṣẹlẹ̀, bó bá ti ń ṣẹlẹ̀ lẹ́yìn láàmú fi sọwọ́ sí yín. Lẹ́ẹ̀kan sí, fún ẹni tó bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, iwájú ilé ẹjọ́ gíga ìpínlẹ̀ Ondo lákùrẹ́ ńlá wà níbi tí wọ́n ti dájọ́ ẹ̀wọ̀n gbére fún àlùfáà Sọtítóbi rẹ̀ lórí ẹ̀sùn ṣíṣagbátẹrù ìjínigbé àti ẹjọ́ ọdún 7 tí wọ́n dá fún òun àti àwọn èèyàn márùn-ún nínú àwọn tí wọ́n bá ṣiṣẹ́ ní ilé ìjọsìn rẹ̀. Wọ́n dájọ́ ọdún 7 fún wọn lórí pé wọ́n panupọ̀ ṣe ohun aburú, èyí tí olóyìnbó ń pè ní conspiracy. Lẹ́yìn ìgbà tí tẹ́tẹ́ dájọ́ náà fún wọn tán ni wọ́n gbé wọn gba ẹ̀yìn ilé ẹjọ́, wọ́n gbé wọn gbáwájú nítorí pé àwọn èèyàn pọ̀ níwájú ilé ẹjọ́. Nínú wọn náà ni àwọn ẹni tó yẹ pé wọ́n ń ṣe alátìlẹyìn fún àlùfáà náà. Lẹ́yìn ìgbà tí wọ́n gbé wọn lọ ní ọ̀kan nínú àwọn ẹni tó jẹ́ àwọn aráàlú tí ló fẹ́ dàbí ẹni pé gbólóhùn asọ̀ fẹ́ wà, wọ́n fẹ́ jà pẹ̀lú ọ̀kan lára àwọn agbófinró tó wà níbí, ṣùgbọ́n lẹ́yìn ọ̀rọ̀ yẹn ẹni náà ti lọ. Àwọn tí wọ́n sì kójọpọ̀ níwájú ilé ẹjọ́ ní fònà bíbí lẹ́yìn ìgbà tí òjò ti tójò bẹ̀rẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ sí í túká, ṣùgbọ́n gbogbo wọn ò tí ì túká tán. Inú wọn àwọn ẹni tí wọ́n sì wà níbi tó yẹ pé wọ́n wà ní àwọn wájú àwọn ilé tí ó wà ní ìfònà yìí náà wà níbi náà tí iná pè sí, tí wọ́n ń dúró tán sọ̀rọ̀ nípa ẹjọ́ tí wọ́n dá ní òní. A ní rí jù báyìí lọ ní ibi bí, ṣùgbọ́n ẹ má gbàgbé pé BBC Yorùbá wà lákùrẹ́. Ohun tó ń ṣẹlẹ̀ nípa ètò ìdìbò tó ń bọ̀, ìdìbò gómìnà tó ń bọ̀ ní ọjọ́ Àbámẹ́ta, gbogbo ẹ̀ la máa mú wá fún yín lọ́kọ̀lọ́kọ̀ tó bá ṣe ń lọ. Tẹ́ bá ṣáà ti fẹ́ mọ̀ nípa rẹ̀, BBC Yorùbá àwa ńlẹ̀, àwa báyìí tó yẹ pé gbogbo wa wọ́n bá ṣe ń lọ ní wọ́n bá ṣe ń lọ nípínlẹ̀ Ondo la máa mú wá fún yín nípa ìdìbò gómìnà. Ní òní ni àwọn olùdíje gómìnà náà ni wọ́n pé jọpọ̀ sí agbègbè yàrá ìpàdé tí wọ́n ń pè ní Dome, tí wọ́n sì fi ọwọ́ bọ ìwé àlàáfíà wípé wọ́n dìbò náà nírọ̀wọ́rọsẹ̀ láìsí pé wọ́n ń jà bí bákan. Lẹ́yìn ìgbà náà a sì wà ní Ondo, ìpínlẹ̀ Ondo, lákùrẹ́, ní àwọn ìlú mìíràn nípínlẹ̀ náà tí a máa mú bó ṣe ń lọ fún yín, bó ṣe ń lọ wá fún yín nípa ìbò gómìnà ìpínlẹ̀ náà tí ó yóò wáyé ní ọjọ́ Àbámẹ́ta tó ń bọ̀ yìí. Fún àwọn ẹni tí wọ́n bá mọ̀ nípa ẹni tó gbé ẹjọ́ tí wọ́n dájọ́ rẹ̀ lónìí, ní ọdún tó kọjá ní a ní rí jù báyìí lọ. Ẹ sáà mọ́ gbàgbé pé a wà fún yín ní orí ẹ̀rọ ayélujára ní www.bbcyoruba.com àti lórí Facebook BBC News Yorùbá àti BBC News Yorùbá àti lórí Instagram náà àti BBC News Yorùbá. Ó dìgbà o.